Oríkì Àjàyí. Àjàyí Ògìdìolú, Òlòlò oníkànga àjípọn, òbomi òṣùrù wẹdà, ẹni Àjàyí gbà gbà tí ò lè gbà tán, ẹbọra ní ń gba olúwarẹ̀, igún ní ń kó sírú wọn lágbádá, ẹkùn bàbá òde, ẹkùn pakóró wọlé, Dáramọ́dù, arówóṣoge láàrin oge, ògbórí ẹfọ̀n, àríléwọlá, bí ò sájàyí, ogun ìbá ti kó ilé Adó, àìsí Àjàyí, ogun ìbá ti já Òkìtì, àìsógídíolú, ogun ìbá ti kóbòkun lọ. Àkùkọ kọ, ọ̀lẹ pòṣé, ó ń já fíkan, ó ń rùn fíkan, ìsàlẹ̀ àkìtàn a máa rùn fíkan. Má fárí onígbòdòkí, bó o bá fárí onígbòdòkí, Àjàyí Ògìdìolú, Òlòlò oníkànga àjípọn, má fárí onígbòdòkí, bó o bá fárí onígbòdòkí, onígbòdòkí aṣorí yẹ̀tú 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 yẹ̀tú. Àjàyí Ògìdìolú, Òlòlò oníkànga àjípọn. Àjàyí jẹ́ ọmọ tí wọ́n fún ní orúkọ gẹ́gẹ́ bí nílẹ̀ Yorùbá. Gbogbo ọmọ tí wọ́n bí, tí wọ́n bá bí, wọ́n máa ń, ọ̀pọ̀lọpọ̀ ọmọ máa ń mú orúkọ àmútọ̀run wá. Àjàyí jẹ́ ọmọ tí nígbà tí wọ́n bí, ó jẹ́ ọmọ tí kò ń ṣe pé bí wọ́n ṣe bí àwọn ọmọ tó kù ni wọ́n ṣe bí òun. Ó sojú délẹ̀. Ọmọ tí wọ́n bí nílẹ̀ Yorùbá tó jẹ́ pé ó sojú délẹ̀, òun ni àwọn Yorùbá ń pè ní Àjàyí.